Ọ̀rọ̀ wà tọ́ ọ bá ń bẹ lóko àwùsí kọ́ ọ̀rọ̀ wà, tọ́ ọ bá ń bẹ lómọ àwíṣẹ kọ́ ọ̀rọ̀ wà, ọmọ ẹni rẹ̀ àwíṣẹ kọ́ ọ̀rọ̀ wà, ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni kan ṣàgbàbí àgbọ̀ ọmọ kó eléré wọn pọ̀ tán.
Wọ́n ní àkígbá ojú lẹ́yìn lójú, kí ló wá dé tí wọ́n di ìkúkú lójú lẹ́yìn lójú?
Mo lọ fẹ́ di actor o, lọ́dún bá kọ́ tó bá ti dé báyìí àwọn star boy ló mọ̀.
Tá a bá bẹ̀ràn wí, ó yẹ ká bẹ̀ràn wí o. Tá a bá bá rù wí, ó tún yẹ ká bá rù wí pàápàá.
Nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé kìí ṣe nǹkan tó máa pa mí lára?
Ọ̀ nífa.
Ìwé Kùránì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó ròyìn Ọlọ́run, ó pè ní ọba tí panilẹ́kún tí tún panilẹ́rìn.
Irọ́ ni o. Ìyẹn ni wípé omidan ọmọṣẹ́wà ń díbọ́ ni, kò ṣàárẹ̀ lóòótọ́. Ayé mà nìka o, ló wá ń díbọ́ pò ń ṣàárẹ̀. Ó dẹ̀ máa ṣàìsàn yẹn kú ni, àìsàn yẹn ló máa pa ẹ́.
Ó jẹ́ kí n sọ kí nǹkan fún ẹni tó wọ́n wípé iṣẹ́ tó ń ṣe yìí di ọ̀tá ẹ̀. Tó bá dẹ̀ di ọ̀tá ẹ̀ tán, màá máa wò é báyìí, máa ṣe ní pé mo rí ẹ láyé.
Ẹ dákun, ẹ má bínú. Ṣé dandan ni kí wọ́n sọ ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe di àkíkú nìhun ní?
Wọ́n ti sọ di àwíkú lẹ́gàn, ọ̀rọ̀ wọn ti wá di fá tí ò lè tutù.
Wọ́n ní báyìí ni màá ṣe ṣe nǹkan títí kò ní yí padà láláì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe tó yẹ kó máa tì mí lẹ́yìn lójú méjèèjì. Ẹ kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé èmi actress wọn ní ìkéré lọ. Ẹ kì í ní tẹ̀ fún ọmọ, ẹ kì í ní tẹ̀ fún ọkọ, ẹ kì í ní tẹ̀ fún ẹbí, ẹ kì í ní tẹ̀ fún àwọn lovers mi.
Àwọn oníṣẹ́ àká yìí tí ẹ máa ṣe fíìmù àti eré orí ìtàgé yìí, ojú tí mò ń wò wọ́n mọ́ pọ̀ lóòótọ́. Lẹ́nu iṣẹ́ ọmọ yìí ló ti kàgbà kó.